Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ṣe rí ẹ̀yin kan, ìpè ló tọ́ sí yín because ẹ fẹ́ kíyàn máa ronú or ẹ fẹ́ kíyàn máa react bẹ́ẹ̀ ṣe ń ronú. Mo dẹ̀ sọ fún yín pé ìrònú èmi àti ọ̀pọ̀lọpọ̀ yín kò papọ̀. Awareness mo fẹ́ create, mo ti create ẹ̀, mo dẹ̀ ti achieve ẹ̀. Kí dẹ̀ ni? Mo fẹ́ káwọn èèyàn kún dìde kán sọ̀rọ̀ lórí ẹ̀. Mo fẹ́ kí àwọn ìjọba kan show empathy. Mo fẹ́ kán reassure àwọn èèyàn, wọ́n dẹ̀ ti ṣe. Mo dẹ̀ fẹ́ establish wípé ìjọba ti step in, wọ́n dẹ̀ ti step in. Tẹ́ ẹ bá fi wàdùwàdù bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, you cannot, ẹ lè push ìjọba bó ṣe step in pé kí wọ́n wà fast, kán work according to your own emotion. Tẹ́ bá fi wàdùwàdù bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí ṣe ṣe, ẹ máa end up láti record collateral damage. And tẹ́ bá fi ìjọba òde ní tìtorí wípé titi yín pé wọ́n fẹ́ work according to your emotion, kán wá put life àwọn other citizen at risk. Torí tíjọba bá ní kí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, tán secure release àwọn people yẹn, tó bá tún yá, wọ́n á tún lọ, tán ti mọ̀ pé àwọn ọmọ kéékèèké yẹn jẹ yín lógún, wọ́n á tún lọ káwọn ọmọ míì. Ẹ ní mọ̀ wípé wàdùwàdù tẹ́ fi ṣe òun ló fà á táwọn people yẹn fi ń padà wá, tó fi wá ń kó nǹkan. Kò síjọba ní gbogbo àgbáyé tí ò ní lo ọpọlọ láti deal pẹ̀lú terrorist tàbí bandit tó máa work according to your. This is not a case of àwọn ọmọ yẹn ní láti jáde, tó bá jáde by next week ní kọ̀ọ̀kan. Ẹ máa ìjọba ti step in. Sàkátàpàrà ni mo sọ fún yín. You allow the government láti ṣe iṣẹ́ wọn, otherwise you put others at risk. Àwọn people yìí, wọ́n ń rí gbogbo wa bá ṣe ń ṣe, wọ́n dẹ̀ rí i pé ọmọ jọ wá lógún. Tíjọba bá lọ ṣe tó lọ fall into trap, torí trap náà fi sílẹ̀ yìí, ẹ rí i pé ọ̀sẹ̀ ọ̀sẹ̀ náà máa kó ọmọ. Nítorí pé mo sọ wípé ẹ má politicize ẹ̀, nítorí pé mo sọ wípé àsìkò yìí kọ́ ni opposition máa campaign. Anybody tó bá ní love Naija lọ́kàn nísìn, kó tiẹ̀ kọ́kọ́ pa pé òun fẹ́ di president àbó òun fẹ́ di governor kan tì, kán jọ pawọ́pọ̀, kán jọ foríkorí láti mọ bọ́n ṣe máa secure release àwọn ọmọ yẹn. Èèyàn ò gbúdọ̀ ti torí pé nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn kán wá fẹ́ sá sábẹ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn, kán wá máa ní somebody must go, and we don't want. Ẹni tó sì jẹ́ ìjọba ń sìn, ẹ jẹ́ kí wọ́n secure àwọn ọmọ, ẹ jẹ́ kí wọ́n kàn ensure security àwọn èèyàn, kán dẹ̀ change àwọn nǹkan tí ẹ fẹ́. Èmi fi pé nǹkan tẹ́ ẹ fẹ́ ló yẹ kẹ́ ẹ máa tẹnu mọ́ nísìn. Reason tí mo ṣe call wọn out ni wípé mo rí insensitivity ni mo ṣe call wọn. Ọlọ́run dẹ̀ ti ṣe, gbogbo àwọn tá a fẹ́ kọ́ jáde náà ti jáde, náà ti sọ̀rọ̀. So ńgbà tó dẹ̀ ti wọ̀, èmi àwò torí pé èmi understand ẹ̀. There's nothing if you think pushing and pé ẹ kọ́ lọ ṣe, kọ́ lọ ṣe ni, you are not helping those children, you are not helping those people. I'm telling you, not only them ni ẹ help, ẹ tún fẹ́ put life àwọn tó wà níta at risk, because tíjọba bá lọ ṣe gbùdùgbùdù lọ bargain, ah, ẹ̀yin tó kù, ẹ má wulẹ̀ rán ọmọ yín lọ sí school mọ́ ni. Adẹ̀ ń sọ, ẹ̀yin kan sọ pé wọ́n gbowó, àní orí ẹ̀yin kan ti dàrú. Ẹ fẹ́ kí n máa ronú bí ẹ̀yin ṣe ń ronú, ẹ bí ibẹ̀ ṣe fi pé ẹ ti máa ya map bó ṣe yẹ kí nǹkan rí lórí yín. Ẹ fi pé bó ṣe yẹ kó rí nìyẹn, bẹ́ẹ̀ yẹ kọ́ ló ṣe yẹ kó rí, especially when it is a sensitive case like this. I'm telling you, tẹ́ ẹ bá fẹ̀sọ̀ ṣe, tẹ́ ẹ bá fẹ̀sọ̀ ṣe, ẹ fìjọba lẹ̀, ẹ jẹ́ kí ìjọba handle ẹ̀. But ní gbogbo àgbáyé, ìjọba bá máa bargain pẹ̀lú terrorist, systematically ni. Kò ń ṣe bẹ́yìn ṣe fẹ́ pé kí wọ́n kàn gbowó sínú àpò gbìm, kọ́ lọ gbé fún wọn, kọ́ dẹ̀ fa àwọn ọmọ yín lẹ̀. Tí wọ́n bá fa àwọn ọmọ yín lẹ̀, ẹ mọ̀ pé àwọn ọmọ tó kù máa wà susceptible to ẹ ẹ kínní ni, ẹ mọ̀. No, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí ìjọba handle ẹ̀. Tẹ́ bá dẹ̀ fi pé mi bá anybody, I'm just telling you pé kẹ̀dẹ̀ tún ṣí orí yín, kẹ́ mọ̀ pé a ti ríru game báyìí rí. Ẹ má jẹ́ kéèyàn kọ́kọ́ lo game báyìí fi wọlé sí yín lára. Tẹ́ ẹ bá like ìjọba kan, get your PVC ready and vote, and vote. Don't vote out of greed.
Get your PVC, vote. Ẹ má jẹ́ kéèyàn kọ́kọ́ manipulate yín, kán lo the situation kán wá fi máa wọlé sí yín lára pé you should chase somebody away. There is no messiah anywhere, not even àwọn tó ń parade ara wọn yìí. I'm telling you the truth. Ọba tiẹ̀ máa lọ, ẹ jẹ́ kí wọ́n ṣe nǹkan tó yẹ kí wọ́n ṣe. Ẹ má jẹ́ kí wọ́n dojú everything rú. At the end of the day, ẹ má jẹ́ kí wọ́n push yín kẹ́ lọ push nǹkan tí ò yẹ kẹ́ push, kan náà gbà wọ́n síta forcefully, and at the end of the day kan tún pick àwọn míì. Ibi tẹ́ ń bá lọ nìyẹn. Allow government láti ṣe nǹkan tó fẹ́ ṣe, kẹ́ dẹ̀ máa fi àdúrà, kẹ́ máa fi ràn àwọn ọmọ yẹn lọ́wọ́, k'Ọlọ́run jẹ́ kí wọ́n jáde láyọ̀. Tí ó ti yé yín? So you cannot force gbogbo tomorrow. It's not easy like that. It doesn't work that way. If you don't want to put other people's life at risk, wọ́n láti wà systematic, kọ́ láti ṣe systematically nìkan, dẹ̀ wà very careful. Wọ́n láti assess the risk, kán mọ bó ṣe máa ṣe tí ẹ pé àwọn wọn ò ní fẹ́ ọkàn lẹ́ẹ̀kan tó máa gbọ́ kan ṣé. Every time tó bá ti kọ́ àwọn èèyàn náà, máa ní kan gbowó bọ̀. Bẹ́yìn ṣe fẹ́ ṣe yìí, bẹ́ẹ̀ ṣe fẹ́ kó máa lọ títí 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 nìyẹn. Tó bá ti fi ìkan lẹ̀, kan tó kó mi, kan tó béèrè owó, kan tó fi ìkan lẹ̀, kan tó kó mi, kan tó béèrè owó. No, it doesn't go that way. N tí èmi fẹ́, awareness, gbogbo àwọn èèyàn ti gbà á, gbogbo ojú ti rí. Àkókò mọ̀ wọ́n nìkan ti ṣẹlẹ̀ lẹ́kìtì for over one month pé because wọ́n pariwo ẹ̀, kò jẹ́ káwọn èèyàn mọ̀. But eléyìí nsìn, everybody ti rí, kò sí nǹkan tó bò mọ́. But be that as it may, we have to be careful. Ìjọba ti wọ̀ ọ́, ẹ jẹ́ kí wọ́n handle it. On this note, me, I'm just going to wait for government and see the outcome, because there's nothing, practically nothing anybody can do. Anything otherwise, ó máa jeopardize safety others ni. That is the truth. Ẹ káàárọ̀.